Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn èèyàn mẹ́ta tọ́wọ́ tẹ̀ tí wọ́n kó wálé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá lórí wípé wọ́n mọ̀ gbogbo àṣírí tí ń bẹ nídìí bí wọ́n ṣe wá jí àwọn èèyàn kó lóríire, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, kódà wọ́n tún láwọn èèyàn wọ̀nyí gan ní provide training, ni wọ́n ṣe training tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé ọ̀nà báyìí lẹ́ẹ̀ gbé gbà, ọ̀nà báyìí lẹ́ẹ̀ gbé gbà. Kódà wọ́n láwọn èèyàn wọ̀nyí wọ́n jọ wà nú àwọn tí wọ́n jọ gbìmọ̀ láti bí nǹkan bí oṣù 5 wípé wọ́n fẹ́ wá ṣàkọlù lóríire. Ṣùgbọ́n ilé ẹjọ́ Àbújá wọ́n ní kí wọ́n máa lọ ẹ̀wọ̀n gbére lónìí. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ojú wọn lẹ̀ ń wò kóńgbàkóńgbà yìí o. Wọ́n ní ẹ̀wọ̀n gbére ní kí wọ́n máa lọ. Ẹ̀yin èèyàn, nínú ẹ̀wọ̀n gbére àti kí wọ́n yẹgi fáwọn èèyàn wọ̀nyí, ẹ gbọ́ èwo ló dáa jù? Ṣé ẹ gbàgbé lọ́sẹ̀ tó kọjá, ẹ wo lórí àwọn Ansaru yìí, àwọn kìnìún burúkú tẹ̀ ń wò yìí. Lọ́sẹ̀ tó kọjá bákan náà nílé ẹjọ́ gbèdájọ́ kalẹ̀ wípé àwọn náà o kí wọ́n máa lọ sẹ́wọ̀n gbére, tí àjọ DSS fi sọ̀rọ̀ wípé no, àwọn ó lọ pẹjọ́ kò tẹ́mi lọ́rùn pé ìjìyà yẹn kéré. Ṣùgbọ́n àwọn míì ló tún dé lónìí yìí, wọ́n tún ní ẹ̀wọ̀n gbére. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ fi wò ó, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Àwọn àlàyé kan bẹ́ẹ̀ níbi tí mo fẹ́ ṣe fún yín o, pàápàá jùlọ lórí ẹjọ́ tí ilé ẹjọ́ gíga nílùú Àbújá tí wọ́n gbé kalẹ̀ lónìí lórí àwọn ẹranko, lórí àwọn ẹni ibi gbogbo wọ̀nyí. Ń wá gbé yín débẹ̀, ìyẹn ìkan. Now ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ ká wò, ẹ tún wò ó, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní ẹgbẹ́ ajàfọ́tọ̀ ọmọnìyàn. Ẹ gbọ́n tí wọ́n sọ, wọ́n ní bí ìjọba bí wọ́n ṣe ń kó àwọn èsìn òkọkú lọ ilé ẹjọ́ tí wọ́n sáré ń dájọ́ wọn ní kíákíá yìí, wọ́n ní ó kù díẹ̀ káàtó. Wọ́n ní kò sí ìwádìí kan tó lágbára tí ilé ẹjọ́ ṣe dáadáa kó tó di pé wọ́n ń gbèdájọ́ kalẹ̀ lé wọn lórí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á bi ra wa lérè, ṣé wọ́n rí lì nídìí ìwádìí kan àbí ká ṣẹ̀ṣẹ̀ mọ́ fa ẹjọ́ gùn lórí àwọn èsìn òkọkú tọ́wọ́ ti tẹ̀? Irú àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn eléyìí tún orí bákan o. Now ṣé ẹ tún gbọ́ tó ṣẹlẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Àwọn àjọ EFCC láwọn fẹ́ wá gbọ́n àkáǹtì ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹ́búyẹ́bú ni wọ́n bá sáré lọ ilé ẹjọ́ o. Náà bá ní ilé ẹjọ́ gíga tí ń bẹ ní ìlú Ìbàdàn ó pa láṣẹ o pé àjọ EFCC pé kí wọ́n fi ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀ o, kí wọ́n má wádìí gbogbo bí wọ́n ṣe ń náwó. Ẹ̀yin èèyàn, ẹ̀yin aráàlú Ìbàdàn, ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀yọ́, só tẹ́ yín lọ́rùn kájọ EFCC mọ́ wàá gbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n wàá gbọ̀n dí wọn? Bó ṣe rántí 30 billion tí wọ́n ní kí wọ́n fún àwọn tí ìdúgbàmù olóró tó bú ní Bódìjà ń jò ní. Ẹ̀yin èèyàn, ṣé ẹ rówó gbà? Ṣé kí EFCC náà wàá gbọ̀n dí wọn àbí bó bá sì sẹ́yìn ará Ọ̀yọ́ lọ́rùn pé kí wọ́n gbọ̀n dí wọn? Ẹ jẹ́ kí n mọ̀ rí èrò ọkàn yín lábala àríwísí wa. Ẹ̀yin èèyàn wa, mọ̀mọ́ tó kí yín káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí. Lágbára Ọlọ́run, ojú ọjọ́ rèé yóò mọ̀ fọre fún gbogbo wa láṣẹ Èdùmàrè, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà ń bí. Bákan náà, ẹ̀yin ojú tuntun tó jẹ́ pé ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́ ń rí kàn ní wa fúngbà àkọ́kọ́, mo kí yín, èèyàn pàtàkì ní ẹ káàbọ̀ ságbolé Àràbà, agbolé Àràbà lẹ́dẹ̀ yìí. Bá a ṣe máa ń ṣe, ṣe ń sọ fún yín bẹ́ẹ̀ ṣe ń rí fọ́nrán wa yìí, ẹ jù síbi táwọn èèyàn míì náà tí wọ́n ti rí. Bẹ́ẹ̀ náà ṣe jàǹfààní táwọn kan jù sí yín, ẹ jù sáwọn èèyàn kan náà káwọn míì náà lè lórí ọ̀fẹ́ láti rí n tó ń ṣẹlẹ̀ ní orí ìkànnì Àràbà ń bì. Láì wá dènà pẹnu, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ pápápá lórí àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ó lágbára o. Ilé ẹjọ́ lónìí, ẹ wo àwọn kinní burúkú tẹ̀ ń wò yìí, àwọn kinní burúkú tẹ̀ ń wò yìí, àwọn ẹni bí tí wọ́n kó wálé ẹjọ́ tí wọ́n mú. Ẹ má gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ire, wọ́n mú àwọn ìpele nípele lọ̀rọ̀ wọn, ṣùgbọ́n àwọn mẹ́ta yìí níjọba Nàìjíríà kọ́kọ́ gbé wálé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá. Kí sì ló kọ́kọ́ fa tiwọn tí wọ́n fi gbé wọn wálé ẹjọ́ ni wípé wọ́n láwọn kinní burúkú mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń wò yìí, ìpínlẹ̀ Niger ni wọ́n fi ṣe bùgbé. Mo ti ṣàlàyé ẹ̀ náà fún yín, ṣùgbọ́n kí n sáré brief yín. Àwọn gangan ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ máwọn ẹni bí àwọn ẹgbẹ́ Ansaru tí wọ́n wá ṣèkọlù wá jí àwọn ọmọ kó nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn lóríire.
Àtàwọn olùkọ́ eléyìí gẹ́gẹ́ ló wá mú ìjọba wá gbé wọn wálé ẹjọ́ pé gbogbo ẹ̀rí ń bẹ. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá tí wọ́n gbé wọn wálé ẹjọ́, wọ́n padà sún ẹjọ́ yẹn sóní. Èní yìí gangan ni wọ́n wá gbé wọn wálé ẹjọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ́ ń wò tán ń wò hànrànhànràn yìí. Now, ẹ̀yin èèyàn, ìgbà tí wọ́n gbé wọn délé ẹjọ́, àwọn lẹ́ ń wò yìí tí gbogbo wọn tí wọ́n káwọ́rọ̀ bí ẹni tó jò ti pa yìí. Ṣé bẹ́ẹ̀ rí àwọn ẹni bí nìyẹn o. Àwọn lè pa àwọn èèyàn kan, ṣùgbọ́n wọn ò fẹ́ káwọn èèyàn tí wọ́n kú. Now, ẹ jẹ́ kí n sáré yànnàná àwọn nǹkan kan fún yín bẹ́ẹ̀. Ṣẹ́ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, ìpínlẹ̀ Niger ni wọ́n ti mú wọn. Orúkọ adájọ́ tó sì jókòó lórí ẹjọ́ wọn lónìí ó ní Justice Salim Ibrahim tilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá. Ẹni àkọ́kọ́ nínú àwọn èèyàn yìí òun láti rí Abdulrasaq Umar. Wọ́n ní ìnagijẹ rẹ̀ táwọn èèyàn.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n máa pè é, wọ́n lò ní Abu Khalifa. Kódà wọ́n tún ní wọ́n máa ń pè ní Abu Khalidi. Ẹnì kejì ní Yinusa Musa, Yinusa bin Musa, òun ló ìnagijẹ tiẹ̀, nígbà tẹ́nìkejì à ń jẹ́ Samsu Adamu Sani Abu Itza. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ní wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn ẹgbẹ́ Ansaru, ẹgbẹ́ ìsìn òkọ́kú Darussalam ni wọ́n porúkọ ẹgbẹ́ burúkú táwọn ń ṣe ń tiwọn. Wọ́n ní ṣùgbọ́n ìbáṣepọ̀ tó lágbára ń bẹ láàrin àwọn ẹgbẹ́ Ansaru, níbi tí ẹ wo olórí àwọn ẹgbẹ́ Ansaru méjì táwọn àjọ DSS tí wọ́n mú, tí wọ́n ní wọ́n ṣèdájọ́ wípé kí wọ́n wà lẹ́wọ̀n gbére lọ́sẹ̀ tó kọjá. Àwọn lẹ́wọ̀n yìí, ẹgbẹ́ kan tí wọ́n sòdí àpò pọ̀ mọ́ lélẹ́yìí. Látàrí wípé àwọn àjọ DSS máwọn èèyàn wọ̀nyí làwọn ẹgbẹ́ Darussalam yìí ni wọ́n ṣe lè dí àpò pọ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ Ansaru tó kù, tí wọ́n ń wò pé ọ̀nà wo làwọn fẹ́ gbà. Mo mọ̀ máa ń ṣàlàyé fẹ́yìn èèyàn tẹ́ ẹ̀ tí ìmọ̀ dí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ní o, pé ọ̀nà wo làwọn fẹ́ gbà láti lè rí àwọn èèyàn tó wà ní àkàtà ìjọba yìí gbà jáde. Ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní plan, ni wọ́n plan láti inú oṣù kínní títí sí oṣù karùn-ún tí wọ́n fi wá ṣàkọlù lóríire òun ni wọ́n plan. Now, ṣé wàá rà àwọn kinní burúkú mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, Abdul Umaru yìí, Abdulrasaq Umaru Abu Khalifa, Yinusa Musa, Yinusa bin Musa àti Samsu Adamu Sani Abu Itza, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí àwọn lolórí tí wọ́n wá ń kọ́ àwọn ọmọ ẹgbẹ́ Ansaru tí wọ́n jẹ́ active member, ìyẹn àwọn fighter wọn tí wọ́n lọ sóríire láti lè ṣàkọlù. Kódà wọ́n ní wọ́n dá group kan lẹ̀ tí wọ́n ní wọ́n pè ní Oneness of Allah is the foundation of kinní kan. Wọ́n nínú ẹgbẹ́ yìí ni wọ́n ti ń kọ́ wọn lóríṣiríṣi ìjà, gbogbo oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi lè ṣe ìkọlù ni wọ́n ti ń kọ́ wọn. Kó tó wá di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n trace wọn, trace wọn, tí wọ́n fi lọ mú wọn nípínlẹ̀ Niger. Ìdí rèé tí wọ́n fi wá kó wọn wá. Wọ́n wá ń sọ pé ṣé wá rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lórí ire yìí, tán bá ní àwọn tí wọ́n ṣètò ẹ̀, tí wọ́n plan ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, they are part of it. Àwọn ò kàn wá ń bẹ̀ live káwọn náà gbébọn báwọn ìyókù ṣe gbébọn, ṣùgbọ́n àwọn ni wọ́n ń kọ́ wọn pé báyìí ni ẹ ṣe gbà, báyìí ni ẹ ṣe rìn, ọ̀nà báyìí ni kẹ́ ẹ ṣe, irú àwọn irinṣẹ́ báyìí lẹ́ẹ̀ nílò. Àwọn ni wọ́n kọ́ wọn ní gbogbo bí wọ́n ṣe ṣiṣẹ́ yẹn. Ṣe rí wípé àwọn gangan ní bàbá àṣàlẹ̀. Now, Ṣùgbọ́n àwọn àjọ DSS mú wọn, wọ́n ti wá gbé wọn wálé ẹjọ́. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, ẹ̀sùn 10 ni. 7 nínú àwọn ẹ̀sùn 10 wọ́n láwọn jẹ̀bi. Now, mo fẹ́ mú nǹkan kan wá o. Ẹ má gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá náà, nígbà tí wọ́n fẹ́ dá ẹjọ́ àwọn olórí àwọn Ansaru méjèèjì yìí tí wọ́n dájú ẹ̀wọ̀n gbére fún wọn lọ́sẹ̀ tó kọjá, ṣé mọ̀ pé nígbà tó yá náà, àwọn náà sáré yíhun padà tán láwọn jẹ̀bi, kó tó wá di wípé agbẹjọ́rò wọn náà wá ń bẹ adájọ́ wípé adájọ́, wọ́n ti ní tẹ́lẹ̀ bí bá mọ̀, tẹ́lẹ̀ bí bá ti mẹ̀bi ẹ̀ pé kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, pé àwọn ará yìí ti láwọn jẹ̀bi, ẹ bójú àánú wò wọ́n. Kó tó wá di pé adájọ́ Emeka Nwite kí wọ́n tó sọ wípé kí wọ́n mọ̀ lẹ̀ wọ́n gbére. Now, bóyá táwọn náà, táwọn eléyìí náà rí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà rí tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá, bóyá òun ló jẹ́ káwọn náà change mind lónìí. Náà bá délé ẹjọ́, wọ́n nínú ẹ̀sùn 10 o, àwọn jẹ̀bi 7 ń bẹ̀. Ni agbẹjọ́rò tiwọn náà bá tún bẹ̀bẹ̀ pé ẹjọ́, ẹ bá ń bójú wò wọ́n, tẹ́lẹ́sẹ̀ bá ti mọ̀ ẹsẹ̀ kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà tádájọ́ ó dájọ́ lórí àwọn ẹ̀sùn tí wọ́n kà tí wọ́n ní àwọn jẹ̀bi ẹ̀, wọ́n ṣàdájọ́ fún wọn wípé kí wọ́n máa lọ sẹ́wọ̀n gbére. Ṣùgbọ́n àwọn ẹ̀sùn mẹ́ta kan sì wà ńlẹ̀, ìyẹn ẹ̀sùn àkọ́kọ́, ìkejì àti kẹta. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà, ìyẹn prosecuting counsel, alàgbà Oyèdépò SAN, bí wọ́n ṣe ṣàlàyé wípé àwọn ẹ̀sùn mẹ́ta yẹn wọ́n sún síwájú, wọ́n ó sì padà dájọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n now, ṣé kìí ṣe pé tactics tí àwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n fẹ́ máa lò lélẹ́yìí? Ẹ má gbàgbé pé ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lọ́sẹ̀ tó kọjá, àwọn àjọ DSS láwọn ń gbalé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ pé àwọn méjèèjì pé iye ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ wọn, pé irú wọn ò yẹ kí wọ́n wà láyé, ẹjọ́ kú, ẹjọ́ kí wọ́n rán wọn lọ sọ́run alákejì ó làwọn àjọ DSS ń retí. Ìdí nìyẹn táwọn fi sọ pé ok, à ń padà lọ sí appeal court láti lọ appeal ẹjọ́ ìdájọ́ yìí. Now, ẹ tún wá wo tó tún ṣẹlẹ̀ lẹ́nìí náà. Àwọn náà bá tún débẹ̀ náà bá ní àwọn ṣe kíni, àwọn jẹ̀bi ẹ̀sùn. Ẹ má gbàgbé tí wọ́n wá sọ pé àwọn jẹ̀bi ẹ̀sùn yìí, Mr. Oyedokun ti lọ o, Dikin náà ti lọ o, àwọn ọmọ ológun kan wà tí wọ́n ti lọ o, àwọn ọlọ́pàá kan wà tí wọ́n ti lọ o, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ kan wà tí wọ́n ti lọ o. Bákan náà làwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn kan wà tí wọ́n pàdánù ẹ̀mí wọn lórí ìṣẹ̀lẹ̀ oríire. Ẹ̀yin wá dé, ẹ wá lẹ́ ìjẹ̀bi, àwọn anìkẹ́ mọ̀ lẹ̀ wọ́n gbére. Ẹ gbọ́, sẹ́wọ̀n gbére ló tọ́? Ẹ má bínú o. A mọ̀ pé tó bá wà níwájú adájọ́ ládájọ́ máa ṣiṣẹ́ lé lórí. Ẹ get ẹ̀rí àti tó bá wà níwájú adájọ́ ládájọ́ ó ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ yìí dé dúró báyìí, a gbọ́dọ̀ gbọ́n ju àwọn ẹranko yìí lọ, torí bí òye tèmi ń tèmi ń wò, bí ìgbà tó yẹ pé nǹkan rí tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá làwọn náà ti ya change voice pé àwọn ṣe kíni, àwọn jẹ̀bi. Ṣùgbọ́n àti ìmọ̀ ohun tí ó jí àbájáde àwọn ẹ̀sùn mẹ́ta tó kù o, torí wọ́n ti sún yẹn síwájú. Ṣùgbọ́n àwọn people yìí, èmi kàn tiẹ̀ fẹ́ kí ilé aṣòfin l'Àbújá kí wọ́n gbé òfin kalẹ̀, ẹni tí wọ́n bá ti mú bẹ́ẹ̀ ni tó jẹ́ sin òkọ́kú. Inú mi kàn tiẹ̀ ń dùn sìn. Ah, mo tún gbóṣùbà káre fáwọn ilé ẹjọ́ wa, wọ́n ti ń gbé ìdájọ́ wọn kalẹ̀ lóní kíákíá, kì í sọ lọ́dún 2, ọdún 3, ọdún 4 mọ́. Ṣé bọ́sẹ̀ tó kọjá ni wọ́n gbá àwọn ẹranko ìwálé ẹjọ́ tí wọ́n sì ti gbé ìdájọ́ kalẹ̀ lónìí? Eléyìí túmọ̀ sí pé ìdájọ́ yẹn ti ń ṣe kíni, ó ti ń yára dáadáa. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni kí wọ́n ṣòfin, ẹnikẹ́ni tí wọ́n bá ti mú lórí ẹ̀sùn wípé ó jẹ́ ìsìn òkọ́kú àbó jẹ́ bandit, ọ̀run ni. Bẹ́ẹ̀ ni, torí pé one way or the other, àwọn náà ti ta àwọn ẹ̀jẹ̀ àwọn èèyàn kan lẹ̀. Irú àwọn èèyàn yẹn ò sì gbọ́dọ̀ mọ́ gbé láàrin èèyàn mọ́. Ṣùgbọ́n kọ́mọ̀ tó wá dọ̀la tààrẹ̀ kan wà dé tàbí ìjọba kan wà dé tí wọ́n wà ní gbogbo àwọn eléyìí, àwọn bojú àánú wò wọ́n, tí wọ́n wà kọrúkọ wọn ta. Ṣé àmọ́ pé ìjọba kan lè dé kí wọ́n láwọn bojú wò wọ́n, àwọn bojú àánú wò wọ́n? Torí ẹ̀, ó better kan tètè mọ́ gbé ìdájọ́ kí wọ́n sọ wọ́n sọ́run alákejì, kí wọ́n mọ́ gbélé wọn lọ́wọ́. Gbogbo àwọn ẹ̀mí àwọn èèyàn táwọn náà ti fi ṣòfò, káwọn náà tẹ̀lé wọn, òun ló máa dá o. Ṣùgbọ́n ìdájọ́ tó wáyé lónìí rèé nílé ẹjọ́ nílùú Àbújá, nígbà tí adájọ́ Salim Ibrahim tí wọ́n gbé ìdájọ́ wọn tí wọ́n gbé kalẹ̀. Akàntí ẹ̀ dúpẹ́ pé ìdájọ́ yẹn ó ti ń ṣe kíni, ó ti ń yá. Now, ẹ wá jẹ́ ń fi nǹkan kan hàn yín, nǹkan kan tó jọ mí lójú. Àwọn ẹgbẹ́ kan wà, àwọn ẹgbẹ́ kan wọ́n jáde lánàá, wọ́n láwọn human rights kinní kan, Ni wọ́n pera wọn. Mo máa sáré ka àwọn nǹkan kan fún yín nípa àwọn ẹgbẹ́ yẹn. Wọ́n ní Human Rights Watch ni wọ́n pera wọn o. Kí wàá làlàyé táwọn ṣe ń tiwọn? Ṣé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo báwọn afẹ̀míṣòfò yìí, bí wọ́n ṣe àwọn eṣin òkọ́kù yìí, bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, ẹ gbọ́, sáárì lì ní ìdí ìwádìí kan tó nítumọ̀ mọ́? Ẹni tá a ti mú pé ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò ni, ẹni tá a ti mú pé sin òkọ́kú ni, so ó nídìí káyẹ̀sẹ̀ máa rojọ́ kan now. Ẹgbẹ́ yẹn wá tún fẹ̀sùn kan, ó ń fẹ̀sùn kan judiciary ìlú wa wípé wọn ò jẹ́ kí, pé ó fẹ̀sùn kàn jọba wípé kò sí ẹ̀rí kan tó lágbára tí ilé tí àwọn tí wọ́n ń kó wá. Wọ́n kàn sáré kó bíi 600, bíi 700, wọ́n sì kó wọn wálé ẹjọ́ láàrin bíi wákàtí mélòó, wọ́n ti sáré ṣẹjọ́ wọn, wọ́n ti dá wọn lẹ́bi. Èyí tán fún lẹ́wọ̀n ọdún 25, èyí tí wọ́n ní kí wọ́n lọ rán sọ́run, èyí tí wọ́n ní kó máa lọ sẹ́wọ̀n gbére, pé wọ́n ń tẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀ ni, pé kò síṣẹ́ ìwádìí, kò sí ìwádìí ọ̀rìn kẹ́ni wẹ́n lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n kí wọ́n tó máa gbé ìdájọ́ lé wọn lórí. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ńlùú yìí, ẹni tí wọ́n mú ń di ìwà àbàjẹ́, ẹni tí wọ́n mú bí afẹ̀míṣòfò, ẹni tí wọ́n mú bí esin òkọ́kú, ẹ̀tọ́ wo lọ̀daràn ní? Ẹ̀tọ́ wo lọ yẹn tó ti da ẹ̀jẹ̀ èèyàn lẹ̀? Ẹ̀tọ́ wo ló tún ní mọ́ ju kí wọ́n dá padà sájùlé ọ̀run? Àwọn eléyìí sì pera wọn ní, ẹ máa wò wọ́n o, nǹkan máa ń bẹnu ayé yìí o, ẹ máa wò wọ́n o. Human Rights Watch wọ́n lò làwọn, wọ́n láwọn ti lọ gbogbo court case lórí bí wọ́n ṣe ń ṣèdájọ́ wọn pé ah, kùdìẹ̀kudiẹ pọ̀, pé kò síwádìí, kò sí ẹ̀rí, wọ́n kàn sáà ń gbèdájọ́ lé wọn lórí ni. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sí i pé wọ́n jẹ́ kí wọ́n defend ara wọn? Só yẹ kó darùn ó defend ara ẹ̀? Ẹni tó wo èèyàn bí ẹlẹ́mìí tiẹ̀ tó sọ ṣáájú lé ọ̀run, tí òjò gbé ayé, tí òjò fulfill ẹ̀ májẹ̀mú Ọlọ́run lórí ayé rẹ̀, tí wọ́n wá ní tàwa ní káyọ̀sẹ̀ mọ́ sí ìwádìí, ìwé ìwádìí wọn lọ́fẹ́ ṣe lórí ọ̀daràn? Ẹ̀yin èèyàn, ìyẹn náà ìkan èyí tí mo fẹ́ fi kẹ́yìn ẹ̀. Mo rí ròyìn ọ̀hún gbàgàdà gbàgàdà lánàá tó jáde. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé pé àwọn àjọ DSS wọ́n fẹ́ wádìí wọn lórí àwọn bí wọ́n ṣe ná àwọn owó kan, ṣùgbọ́n ilé ẹjọ́ dá àwọn àjọ EFCC lọ́wọ́ kọ́ pé ń bà pé kí wọ́n má dé sàkání ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ o, pé wọn ò nílò kí wọ́n lọ wádìí nǹkan kan, kí wọ́n fi wọ́n lẹ̀. Ibẹ̀ yẹn ló wá jọ mí lójú. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má bínú o, mo kàn fẹ́ béèrè ni o. Ṣé ẹ̀yin náà, ṣé ẹ fọwọ́ sí kí kájọ EFCC kí wọ́n má wàá gbọ́n ìdí ìjọba, ìyẹn ti ìpínlẹ̀ Ọ̀yọ́? Ṣé bá ní tí ẹ̀yin ò bá ti ní nǹkan kan nínú kọ́bọ̀dù, ẹ̀rù ò ní bà á. Èwo làtúbọ̀rọ̀ sáré lọ ilé ẹjọ́? Ok, bóyá wọ́n sì ní immunity àbí ṣé ìjọba tó bá wà, ẹ mọ̀ bóyá mi ò mọ̀ ni o. Ẹ̀yin èèyàn, ṣé ìjọba tó bá sì ń ṣèjọba lọ́wọ́, ṣé wọ́n lè wádìí ẹ̀ bọ́n ṣe ń ṣèjọba lọ́wọ́ yẹn? Torí mo rántí ìgbà kan o, nígbà tó di pé ọ̀rọ̀ òṣèlú ń dé, tó di pé gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkìtì Ayọ̀ Fáyọ̀sé àti Mákindé tọrọ wọn ò wọ̀ mọ́, gómìnà àná ìyẹn Fáyọ̀sé tó fi tú àṣírí pé gómìnà lọ gba owó lọ́wọ́ ààrẹ látàrí ìdúgbàmù olóró tó ba dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ní Bódìjà, wípé bo ni gómìnà kówó sí, kó tó di pé àwọn àṣírí ń tú. Gbogbo orú àwọn owó yìí, ọ̀pọ̀lọpọ̀ oríṣi ẹ̀sùn sí làwọn èèyàn ti fi ń kan ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ wípé àwọn láwọn ń ṣe project, tòótọ́ ni wọ́n ń ṣe, ṣùgbọ́n wọ́n inflate, ìyẹn ni pé owó project iye tí wọ́n láwọn ń ṣe àwọn project yẹn pé kò tó bẹ́ẹ̀. Bákan náà làwọn èèyàn tó ń sọ wípé ìjọba láwọn ra àwọn ọkọ̀ agbérapá kan tí ó mọ monitor, tí ó mọ wo gbogbo inú igbó nípínlẹ̀ Ọ̀yọ́, pé dìbà tí ń sọ̀rọ̀ yìí pé wọn ò rí àwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n láwọn rà, wọ́n rí kó jáde. Owó rọ̀gùnrọ̀gùn bíi 7 billion sínú láwọn fi rà àròmìnira rẹ̀ jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ́nu kí àjọ tó monitor tí wọ́n ń rí sí ọ̀rọ̀ wà bàjẹ́ kí wọ́n fẹ́ ṣèwádìí ìjọba? Àti wípé ẹ má bínú o, ẹ rí pé mo sọ pé ẹ má bínú, ṣé wọn yìí ṣe ìwádìí bí ìjọba tí máa ń bẹ ń jọba bí wọ́n ṣe ń náwó sódìgbà tán bá kú òun bẹ́ẹ̀ kí wọ́n tó lè ẹ mọ̀ pé tí nǹkan ò bá yéèyàn kò ṣẹ̀ṣẹ̀ nù ẹ̀ kéèyàn ó béèrè? Ṣùgbọ́n ilé ẹjọ́ ti ní kájọ EFCC fi ìjọba Ọ̀yọ́ lẹ̀ o, kí wọ́n má lọ yọ wọn lẹ́nu o, kí wọ́n kàn tiẹ̀ má ṣèwádìí kankan báyìí báyìí. Ṣùgbọ́n tí wọ́n bá kú òtán ńkọ́? Mò ń wo ohun tó ń bọ̀. Ṣé ẹ rántí Mama Sálẹ̀? 76 years ni wọ́n ní kó ń lọ lò lẹ́wọ̀n tiẹ̀, former minister. Ṣùgbọ́n àjọ EFCC, àwọn ibi tẹ́ẹ̀tàn tọ́ọ̀ṣì yín sí ó sì pọ̀ o.
Ó pọ̀ o. Gómìnà kan náà lánàá nípínlẹ̀ Kogi, ẹ jọ, ẹ bá wa, a fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ tìyẹn náà ó já sí ilé ẹjọ́ o, torówó ń pọ̀ o. Accountant general àná náà, a fẹ́ mọ ibi títí ẹ̀ náà máa já sí o. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo ayé ni yóò mọ̀ sọ pé àwọn tẹ̀ ń lé làwọn ẹgbẹ́ olóṣèlú, àwọn tí ò ṣẹgbẹ́ òṣèlú APC lẹ́ ń lé o. Ẹ gbọ́dọ̀ gbìyànjú láti balance kínní yìí o. Kì bá jọmọ ẹgbẹ́ òṣèlú APC, kì bá mọ̀ jẹ́ ti APC, ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti gbọ́ tẹ́ ẹ ṣèwádìí kókówó jẹ, ẹ bá wa ṣèwádìí yẹn kẹ́ ẹ gbé wọn lọ lé ẹjọ́. Malami, inú wa dùn sí gbogbo ntẹ́ ẹ ṣe lórí Malami. Bákan náà Emefiele, àárí yẹn náà, ṣùgbọ́n ẹ spread the tentacles yín kan gbogbo àwọn yòókù. Wọ́n pọ̀ o, àìmọye wọn, àìmọye àwọn former minister tí wọ́n tẹ́ ẹ bá mọ bí wọ́n ṣe kówó ìlú yìí. Ah, àwọn kìíní yìí wọ́n lẹ́mìí Ọlọ́run o, gbogbo wọ́n ti gbọ́n lù ìgbẹ́. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ọ̀rá fi eléyìí mọ́. Ṣùgbọ́n èrò ọkàn yín lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi sí abala àríwísí wa. Bí a bá tún ṣe ráwọn nǹkan míì tó tún tẹ̀ wá lọ́wọ́, ẹ kú ti mọ̀ wá lórí ìkànnì wa Àràbà pé ìlérí tá a ṣe pé àníjẹ́ kí tí yín ó di sáwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa, orí ẹ̀ náà la sì dúró lé. Ẹ láìpẹ́ láì jìnnà, ẹ tún gbúrò wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.